Àwọn kan wà, gbogbo èròǹgbà ọkàn wọn ni wípé ojú àwọn kọ́ ni ọjà ayọ̀ rẹ̀ ó ti kún. Àwọn kan wà, wọ́n fi ọwọ́ sọ̀yà, wọ́n ní kì í ṣe ojú àwọn ní ọjà ògo rẹ̀ ó ti kún. Àwọn kan wà, wọ́n ní oúnjẹ ayọ̀ tó gbé kaná yẹn, iṣu ayọ̀ tó gbé kaná yẹn, oúnjẹ ògo tó gbé kaná yẹn, wọ́n ní kì í ṣe ojú àwọn ló ti máa jiná. Wọ́n wá ń fa igi abẹ́ rẹ̀ yọ. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé kì í ṣe àwọn ló gbé kaná, wọn ò ní lè sọ. Ẹ̀mí mímọ́ ló tọwọ́ rẹ̀ gbé kaná, ìwọ ló gbé kaná, so ojú wọn náà ló ti pàpà ló padà tí máa wá jiná. Dìmọ́ bí wọ́n bá ṣe ń koná mọ́ padà, ó máa pàpà jiná. Àwọn àgbàlagbà sọ̀rọ̀ kan, wọ́n ní wípé à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara ò tọ́ bọ̀rọ̀. Wọ́n ní ọ̀tá ẹni dẹ̀rẹ́ kì í pòdù ọ̀yà. Ẹnikẹ́ni tí ò bá ti gbọ́ wọ́n ní wọ́n pé, ẹnikẹ́ni tí ò bá ti wo ariwo ọjà, dandan ni ayé padà máa wá celebrate ẹ̀. Ẹni tí ò bá ti gbọ́ wọ́n ní wọ́n pé, ẹni tí ò bá ti wo ariwo ọjà, ayé padà máa wá celebrate ẹ̀. Àwọn tó ń sọ̀rọ̀ rẹ, ẹni ilẹ̀ ni wọ́n. Àwọn tó ẹni ilẹ̀ ló máa ń sọ̀rọ̀ èèyàn láìda, ẹni ilẹ̀ ló máa gba nǹkan lọ́wọ́ ẹni tí lọ́ máa bẹ̀ẹ́ jẹ́, ẹni ilẹ̀ ló máa ń jowú ọmọnìkejì ẹ̀, ẹni ilẹ̀ ló máa ń jẹ́ ló máa ń kórìíra ọmọnìkejì. O ò mọ̀ rí, o kàn ń kórìíra ẹ̀. Ẹni ilẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀. So ohun tó gbé kaná yẹn, ìwọ tẹ̀síwájú, jẹ́ kó máa kórìíra ẹ, jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ láìda, jẹ́ kó máa sọ́pọ̀ tí ẹ lè ṣe. Ìwọ ṣe kí ni? Tẹ̀síwájú sílẹ̀ ìbùkún yẹn. Ẹni torí pé ẹni tó bá ní ògo ni ayé máa ń sọ̀rọ̀ ẹ̀. Ẹni tó bá lóun ò gbà kí ayé sọ̀rọ̀ òun, a jẹ́ pé kò ní tó fẹ́ fa ayé ẹ̀ ṣe, a jẹ́ pé kò ní tó gbé lọ́wọ́. Ṣùgbọ́n tó o bá ní tó gbé lọ́wọ́, ayé máa sọ̀rọ̀ ẹ̀. O ò dẹ̀ lè tẹ́ gbogbo aráyé lọ́rùn, o ò lè ní kí gbogbo ayé fẹ́ràn ẹ̀ dandan. Torí Dr. Yinka Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀ kan ní bí 80% ẹ̀dá láyé, bí wọ́n bá ti fẹ́ràn mi, mo ti fi 20% tó kù sílẹ̀ fún wọn kan máa gbé mú. O ò lè gbé nǹkan tó tóbi rà bàtà lọ́wọ́, o ò lè wà lójú ọ̀nà ìrìn àjò wọnú ògo, o ò lè wà lójú ọ̀nà yẹn káyé má sọ̀rọ̀ ẹ. Wọ́n máa sọ̀rọ̀ ẹ. Ṣùgbọ́n tó o bá ti ń gbọ́ wọ́n ní wọ́n pé, tó o bá ti ń gbọ́rọ̀ tó ń sọ, tó o máa gbé ọ̀rọ̀ yẹn sẹ́yìn, o ò ní lè débi tó ń lọ, o ò ní lè débi tó ń lọ. Àwọn tá a jọ ń ṣe prayer lánàá, mo sọ nǹkan kan fún wọn. Mo ní àṣẹ kan tí Bíbélì pa fún wa, òun ni wípé ká máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀ nílé ayé tá a wà yìí. Ká máa gbàdúrà láìsinmi àti láìṣe kíni, láìṣàárẹ̀. Torí pé kíni, Bíbélì ò sọ pé ká máa gbọ́ wọ́n ní wọ́n pé. Ayé lè má gbàgbọ́ nínú tó o gbé dání yẹn. Ayé lè má believe Ọlọ́run pè ẹ́. Ayé lè má gbàgbọ́ pé o lè lọ school kó ṣàṣeyọrí. Ayé lè má gbàgbọ́ pé o lè kọ́ṣẹ́ tó ń kọ́ yẹn kó ṣàṣeyọrí. Ọjà tó dáwọ́lé yẹn, ayé lè má gbàgbọ́ pé wọ́n lè ní ẹni tó ara ilé ẹ̀ náà gbé báàgì 50, báàgì pure water 50 síwájú. Ta ló ń ṣerú ẹ̀ tó make ẹ̀? Má worry, ìwọ tẹ̀síwájú. Ìwé tán lè ò lè kà yẹn, ìwọ tẹ̀síwájú. Jẹ́ kí lecturer fail yẹn, ìwọ tẹ̀síwájú. Keep doing it. Tó bá ti tó ń tẹ̀síwájú, tó ń tẹ̀síwájú, wàá rí i pé o máa débẹ̀. You will surely get there. You will definitely get there. Torí pé kí ni? Jẹ́ káwọn tó sọ̀rọ̀ yẹn, jẹ́ kó máa sọ̀rọ̀ yẹn. Torí pé igbe ariwo kì í pọjọ́, igbe kúkúrè kì í pa òjò. Àwọn lọ́mọ tán rí nǹkan wá ṣe láyé tiwọn nìyẹn. Jẹ́ kí wọ́n máa criticize, jẹ́ kí wọ́n máa sọ lọ. Ìwọ máa ṣe kí ni? Máa tẹ̀síwájú. Work towards the success. Work towards the glory that is ahead. Keep moving, keep loving, keep moving. Tẹ̀síwájú nínú ohun tó ń ṣe, tẹ̀síwájú nínú ohun tó dáwọ́lé, tẹ̀síwájú nínú ohunkóhun tó jẹ́ rere tó ń ṣe. Torí pé kí ni? Bó o fẹ́ bó o kọ̀, ayé máa sọ̀rọ̀ ẹ. Tẹ̀síwájú, má wo ariwo ọjà, má wo ariwo ọjà. Rántí pé o ti gbé oúnjẹ ayọ̀ kaná, rántí pé o ti gbé oúnjẹ ògo kaná, rántí bẹ́ẹ̀. So kó lè tètè jiná nípa títẹ̀síwájú òun kò ná mọ́ ni. Orúkọ tèmi ni Bọ́sẹ̀ Super. Happy new month. Oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Stay home, stay safe. I love you all. Ire o.